A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ní kọmíṣánná tuntun. Ìròyìn jábọ̀ wípé Kọmíṣánná Ọlọ́pàá tuntun Fáyọ̀adé Adégòkè Mustapha ni ó gbapò lọ́wọ́ Ìdòwú Owóhùnwà tí wọ́n fún nípò gíga láìpẹ́ yìí sí igbákejì ọ̀gá ọlọ́pàá yányán, gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti iléeṣẹ́ ọlọ́pàá tí akọ̀wé ọlọ́pàá bu ọwọ́ lù fún ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun. Alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Ó ní ó ṣeéṣe kí kọmíṣánná tuntun yìí bẹ̀rẹ̀ iṣẹ́ títí Ọjọ́rú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Mínísítà fún Ohun Àmúṣọrọ̀ Délé Aláké ti ṣe ẹ̀sùn wípé àwọn alágbára lórílẹ̀-èdè Nàìjíríà tí ó wà nídìí epo jíjí náà ni ó wà nídìí àwọn ìwà ìbàjẹ́ tó kù, lára rẹ̀ ni ṣíṣe àtìlẹ́yìn fún àwọn adàlúrú àti agbésùnmọ̀mí lórílẹ̀-èdè. Aláké sọ èyí nígbà tí ó farahàn níwájú ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórí ìṣúná owó ohun àmúṣọrọ̀ fún ọdún 2024 tí ó wáyé lánàá ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Aláké, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìwà adàlúrú àti agbésùnmọ̀mí ni àwọn arúfin epo ń ṣe àtìlẹ́yìn rẹ̀, àwọn wọ̀nyí sì jẹ́ alágbára lórílẹ̀-èdè. Ó ní ọ̀pọ̀ nínú wọn kì í ṣe ará ilẹ̀ òkèèrè, àwọn sì ti ń gbé ìgbésẹ̀ láti ṣe ìdánimọ̀ọ wọn. Ó ní àwọn ti gbà wọ́n níyànjú kí wọ́n dá ẹgbẹ́ sílẹ̀. Aláké tẹ̀síwájú wípé iye ọrọ̀ tí orílẹ̀-èdè ní àǹfààní sí lé ní $700 billion, bẹ́ẹ̀ lórílẹ̀-èdè kò tíì jẹ ìlàrin nínúu rẹ̀. Ó wáá rọ alága ìgbìmọ̀ láti ṣe àtìlẹ́yìn, ó ní èyí yóò ṣe àyípadà fún iṣẹ́ ohun àmúṣọrọ̀ lórílẹ̀-èdè. Bákan náà ni ó sọ wípé agbègbè tí wọ́n ti ń walẹ̀ sọ̀rọ̀ náà yóò ràn wọ́n lọ́wọ́ láti gbógun ti ètò ààbò. Ó ní kí ìgbìmọ̀ dákun bu ọwọ́ lu ìṣúná tí ó ṣe àgbékalẹ̀ẹ rẹ̀ nítorí àìmọye ìlọ́po ni àwọn yóò fi dá padà sínú àpò ìjọba. Aláké ní 44 ní ohun àmúṣọrọ̀ tó ń tà wìtìwìtì, bákan náà ni wọ́n ní mẹ́fà tí wọ́n ń béèrè lágbàáyé. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ní àǹfààní àti di gbajúgbajà nípasẹ̀ ohun àmúṣọrọ̀, ṣùgbọ́n wọ́n gbọdọ̀ ṣe àmójútó rẹ̀ kí àwọn olùdásílẹ̀ iléeṣẹ́ lè ní àǹfààní sí i. Alága ìgbìmọ̀ aṣojú-ṣòfin Gaza Gbefwi ní ohun àmúṣọrọ̀ yìí jẹ́ ìgbẹ́kẹ̀lé kan ṣoṣo tí orílẹ̀-èdè ní láti lè dé ilẹ̀ ìlérí. Ó ní ìgbìmọ̀ ti gbé ìgbésẹ̀ tí yóò sọ ohun àmúṣọrọ̀ di agbára ní ẹ̀ka ọrọ̀ Ajé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Rivers ti bẹ̀rẹ̀ wíwó ilé ìgbìmọ̀ tí ó wà ní ojúnà Moscow, ìlú Port Harcourt, fún àtúnkọ́. Ẹnìkan láti iléeṣẹ́ ìjọba sọ wípé ìjọba ìpínlẹ̀ ni ó ń ṣe àkànṣe iṣẹ́ yìí. Èyí ń wáyé lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí àwọn jàndùkú olóṣèlú dáná sun apá kan ilé ìgbìmọ̀. Bí a kò bá gbàgbé wípé apá kan ilé aṣòfin wà nínú fàákájàá lẹ́yìn ìgbésẹ̀ àwọn aṣòfin láti yọ Gómìnà Siminalayi Fubara nípò. Ṣùgbọ́n lówùúrọ̀ òní láàárín aago 5 ìdájí ni wọ́n wa àwọn ọkọ̀ wọléwọlé búlúdósà 10, ẹsikavétọ̀ àti ẹ̀rọ heavy duty kalẹ̀ sí ọgbà ilé ìgbìmọ̀. Aago 7:30 òwúrọ̀ yìí ni wíwó ọ̀hún bẹ̀rẹ̀. Títí di àsìkò ìkóròyìn yìí jọ, ìgbésẹ̀ ṣì ń lọ lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú ti gbé agbára fún igbákejì rẹ̀ Lucky Aiyedatiwa kí ó gba ipò gómìnà ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí adelé bí yóò ṣe tẹkọ̀ létí lọ ìrìnàjò bẹ̀rẹ̀ láti Ọjọ́rú. Agbẹnusọ gómìnà Richard Ọlátúndé ni ó sọ eléyìí nínú àtẹ̀jáde. Ó ní gómìnà tí ó ti ń ṣàárẹ̀ láti oṣù kìíní ọdún yìí yóò mú ìlera rẹ̀ lọ́kùn-ún-kúndùn bí yóò ṣe tẹ̀síwájú lórí ìgbésẹ̀ àti mú kí ara rẹ̀ le dáadáa kí ó tó padà sídìí iṣẹ́ gómìnà. Àtẹ̀jáde náà tẹ̀síwájú wípé gómìnà yóò fi ìwé àpilẹ̀kọ ránṣẹ́ lórí ipò tí ó jọ̀wọ́ fún igbákejì. Bákan náà.
yóò fi tó ilé ìgbìmọ̀ létí gẹ́gẹ́ bí ìlànà òfin. Gẹ́gẹ́ bí àgbà amòfin tí ó jẹ́ ẹni ọ̀wọ̀, síwájú àkókò yìí ni gómìnà ti ń gbé agbára fún igbákejì rẹ̀ lọ́dọọdún bí ó bá ti ń rin ìrìnàjò ìsinmi. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ọ̀gbẹ́ni kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Onoh Chukwuma ni a gbọ́ wípé ó gba ẹ̀mí ara rẹ̀ lánàá lẹ́yìn tí ó pàdánù mílíọ̀nù 2.5 náírà sórí tẹ́tẹ́. Gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́, ará orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook kan ni ó ṣe àfihàn yìí. Ó ní fúnra olóògbé ni ó kéde lórí Facebook wípé òun kò lè farada òfò àti ìtìjú bí ó ti sọ èròńgbà àti gbẹ̀mí ara rẹ̀. Ó kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ẹ rẹ̀ bí ó ti kọ ọ́ wípé lónìí ni òpin òun ní ilé ayé, òun fẹ́ lọ bá Adániwáyé. Ó ní ẹ̀mí òun wà pẹ̀lú gbogbo wọn. Lójú ẹsẹ̀ ni a gbọ́ wípé àwọn ọ̀rẹ́ẹ rẹ̀ súré dé ilée rẹ̀ tí wọ́n sì gbé e dìgbàdìgbà re ilé ìwòsàn, ṣùgbọ́n ẹlẹ́kọ ọ̀run padà polówó fún un látàrí májèlé tí ó mu. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ìtìjú àti òfò tí ó rí lẹ́yìn tí ó pàdánù owó ribiribi sí tẹ́tẹ́ ni ó mú un gbẹ̀mí ara rẹ̀. Bákan náà ni a gbọ́ wípé ó yá mílíọ̀nù 1.5 náírà sí mílíọ̀nù 1 náírà tí ó wà ní ọwọ́ọ rẹ̀ fi ta tẹ́tẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Iléeṣẹ́ ológun ní ìpínlẹ̀ Rivers ti sọ wípé àwọn afurasí jàndùkú ṣe ìkọlù sí ikọ̀ ológun lójúnà Enwhe, ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ahoada, bí wọ́n ti ṣekú pa òṣìṣẹ́ ológun mẹ́rin tí òṣìṣẹ́ epo méjì sì di àwátì. Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde tí adelé adarí agbẹnusọ Major General Danjuma Jonah bu ọwọ́ lù lánàá bí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn agbébọn yìí gba orí omi Emesu ní odò Orashi sá lọ. Danjuma ní Ọ̀gágun adarí 6 Division Major General Jamal Abdulsalam kọ̀rọ̀ ojú sí ìkọlù yìí bí ó ti sọ àsọdájú wípé ọwọ́ yóò tó àwọn ọ̀daràn wọ̀nyí kí wọ́n sì fi wọ́n jófin. Ó ní ikọ̀ ológun kò ní sinmi títí ọwọ́ á fi tó àwọn olè ajépo wà láàárín ẹkùn Niger Delta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Iléeṣẹ́ ológun ti júwe ilé fún aláṣẹ 23 Armored Brigade ní ìlú Yola, Brigadier General Mohammed Gambo, lórí bí wọ́n ṣe ya wọ olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa tí ó yọrí sí ikú ọ̀pọ̀lọpọ̀ ológun àti ọlọ́pàá kan. Oṣù tí ó kọjá ní aláṣẹ àná yìí kó ọkọ̀ ológun 12 jọ pẹ̀lú àwọn ológun tí wọ́n dìhámọ́ra ogun bí wọ́n ti lọ ṣe ìkọlù sí olú iléeṣẹ́ ọlọ́pàá. Brigadier General Paul Zawaya ni wọ́n fi rọ́pòo Gambo láti ìjọba ìbílẹ̀ Káńsù Michika ní Adamawa. Nígbà tí ó ń gba àlejò aláṣẹ tuntun ní ilé ìjọba ìlú Yola lánàá, Gómìnà Ahmadu Fintiri fi ìdùnnúu rẹ̀ hàn bí ó ti rọ Zawaya láti ṣe ìgbìyànjúu rẹ̀ ní ìlọ́po méjì ṣe àdínkù sí ìwà ọ̀daràn ní ìpínlẹ̀. Ó ké sí aláṣẹ tuntun yìí kí ó ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti gbógun ti ìwà ìjínigbé àti àwọn ìwà ọ̀daràn mìíràn láwùjọ. Ó wá fi dá wọn lójú wípé òun yóò ṣe àtìlẹ́yìn fún wọn láti mú kí ìwà ọ̀daràn di àfìsẹ́yìn fún àǹfààní ará ìlú. Bákan náà ni Zawaya fi dá gómìnà lójú wípé òun yóò sa gbogbo ipá láti gbógun ti ìṣòro ààbò ní ìpínlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká olórin Kìrìsìtẹ́nì Yínká Ayéfẹ́lẹ́ ni ó ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn ìbẹta rẹ̀ láìpẹ́ yìí bí ó ti ṣèrántí ìjàm̀bá ọkọ̀ tí ó sọ ọ́ di ẹni tí kò lè rìn mọ́. Pẹ̀lú fídíò ni ó ṣe àfihàn yìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram tí ó pe àkọlée rẹ̀ ní "Wọ́n ṣáà fẹ́ rí mi kí n dìde bí wọ́n ṣe ń fi gbogbo ìgbà béèrè títí di alẹ́ àná." Ayéfẹ́lẹ́ ní èyí ló mú òun ṣe ìrántí ọjọ́ 12 oṣù kejìlá ọdún 1997. Ó ní ògo ni fún Olúwa. Ọmọkùnrin rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Richard ni ó sábà máa ń béèrè lọ́wọ́ bàbá rẹ̀ ìdí tí kìí fi dìde lórí ẹsẹ̀.
Èyí ló mú Ayéfẹ́lẹ́ dá a lóhùn wípé ìjàm̀bá ọkọ̀ ni ó sọ òun di bẹ́ẹ̀. Ayéfẹ́lẹ́ fi ara balẹ̀ ṣe àlàyé bí ó ṣe ń wa ọkọ̀ lójúnà tó ń yọ̀, lójijì ni ọkọ̀ọ rẹ̀ gbókìtì lẹ́ẹ̀mẹ́fà kí ó tó balẹ̀ sínú kòtò ńlá láàárín igbó. Ayéfẹ́lẹ́ ní Ọlọ́run ni ó kó òun yọ bí ó ti rán aláàánú sí i tí ó súré gbé e lọ ilé-ìwòsàn. Nígbà tí ó yá ni ó tún tẹkọ̀ létí lọ ìlú London fún ìtọ́jú tó péye. Bí ó ti ń sọ̀rọ̀ ni ó ń wo ojú àwọn ọmọ rẹ̀ bí wọ́n ti fi ń dá a lójú wípé yóò padà rìn. Nínú àfihàn fídíò ni ọmọ Ayéfẹ́lẹ́ ti ń gbìyànjú àti fa bàbáa rẹ̀ dìde kí ó ṣe eré ìdárayá kí ara rẹ̀ ba lè tètè yá àti rìn. Ọjọ́ 12 oṣù kejìlá ọdún 1997 ní Ayéfẹ́lẹ́ rí ìjàm̀bá ọkọ̀ tí ó kán eegun ẹ̀yìn rẹ̀, èyí ló sọ ọ́ di ẹni tí ó ń fi àkànṣe àga wheelchair rìn dòní. Olórin yìí pẹ̀lú aya rẹ̀ Tèmítọ́pẹ́ bí ìbẹ́ta fúnra wọn ní ọdún 2019. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.